Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo ẹ̀yin aráalé tí ẹ̀ ń wò wá káàkiri ibi tí ẹ ti ń wò wá, tí ẹ̀ ń like programs wa, tí ẹ̀ ń share ẹ̀, tí ẹ̀ ń subscribe. Mo kí gbogbo yín. A kú àsìkò yìí, a kú rọ̀tìrọ̀tì ìlú tí a wà ń bẹ̀ yìí, a sì kú bí ojú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tiwa níbikíbi tí a wà káàkiri àgbáńlá ayé. Òkínníyàn lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Ayọ̀ Bámi Olúwa ṣeun Àdìsá Olówùyọ̀ lórúkọ tí mò ń jẹ́, simply Èyú Washington, Jagunlabi àtìdí bóbìnrin jà, the one and only Bọ́ba Gbádùn General. Káàbọ̀ sórí ètò yìí. Nínú ohun tí a fẹ́ bára wa sọ lásìkò yìí tó jẹ́ ohun tí ó jẹ́ àríwòye àbí tó jọni lójú nínú ohun tó jẹ́ ìṣẹ̀lẹ̀ èyí tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè tí a pè nílùú Nàìjíríà yìí, ó jẹ́ ohun tí ó kọni lóminú. Ṣùgbọ́n kó tó di pé mo tẹ̀síwájú àbí kí n mú ọ̀rọ̀ tèmi wá lórí ìṣẹ̀lẹ̀ yìí, ojú tí mo fi wò ó sí àti kẹ́yìn náà tó máa dá sí bí ẹ ṣe rí i sí, màá fẹ́ kí ẹ wo fọ́nrán tó wà lókè yìí.
Na ainihin tunzura al'umma domin su wa ƙasa zagon ƙasa ta hanyar amfani da kafofi na yaɗa labarai da suka hada da talabijin, rediyo da kuma amfani da yanar gizo akan wannan domin ganin cewa ainihin an tada zaune tsaye a Najeriya.
Ṣẹ́yìn náà ti rí i. Kí la bá perú èyí? Kí ni nǹkan tí a bá perú eléyìí? Kò tí ì rí báyìí tí olórin kan ti ń kọrin wípé Nàìjíríà bákan bákan. Lásìkò yìí ńkọ́, kí lẹ ti rí i sí? Nígbà tí wọ́n ní kí ọ̀gá aláàbò tí a mọ̀ sí Málàmí kí ó wá bá gbogbo orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀, ẹ̀gbọ́n tí ó ń wí lẹ́nu. Ṣé gbogbo Nàìjíríà yìí ni Haúsá ni, àbí bí mo ṣe rò ní o, àbí èròǹgbà ẹ̀ ni pé Haúsá nìkan ló wà nínú Nàìjíríà, àbí Haúsá gangan ní Nàìjíríà? Torí ṣe ni mo rí i gẹ́gẹ́ bí wípé ká fi wípé tí àwọn eléyìí bá ti gbọ́ ohun tí mò ń wí, àwọn yòókù ò já mọ́ nǹkan kan. Àá, Haúsá wa àbí Fúlàní la bá pè yín. Eléyìí jẹ́ ohun tó jẹ́ ṣe pé ó jẹ́ ohun tó dójú ti orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí jẹ́ ohun tó dójú ti gbogbo ẹ̀yà nínú orílẹ̀-èdè Nàìjíríà láti sọ wípé èmi kọ́ o, ọmọ Nàìjíríà ni èmi. Nítorí pé ṣe báwọn tá a rò pé a fi ṣaṣíwájú àbí a fi ṣọ̀gá ni wọ́n ń ṣe bálabàla yìí. Kí ni eléyìí, kí ló túmọ̀ sí? Eléyìí fi ojú hàn wípé ìjọba, àbí ká sọ pé ètò ìlànà ètò ẹlẹ́yàmẹ̀yà, wọ́n ní kó wá sọ fún wa àwọn ìgbésẹ̀ èyí tó fa bí ẹ ṣe mú Nnamdi Kanu, kí ẹ wá sọ ìdí àti àwọn ẹ̀sùn tó wà ńbẹ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè yòókù ṣe ń ṣe káàkiri àgbáńláyé láti sọ wípé báyìí o, la ìta mú fún leléyìí o, ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ leléyìí o. Nnamdi Kanu tẹ́ mú, ọmọ Ìgbò ni. Àbá sọ pé ó sọ Ìgbò, ká ní Ìgbò ló sọ ni, a tún máa sọ pé bóyá àwọn àgbààgbà ilẹ̀ Ìgbò ní bá wí. Ṣùgbọ́n eléyìí, we have our own official language as a country, which is English, láti lè fi update àwọn èèyàn tá à ń ṣèjọba lé lórí, láti jẹ́ kó mọ ibi tá a bá ṣe dé àbí láti jẹ́ ká mọ nǹkan tó ń lọ. So òun gangan nísìnyí tí eléyìí gan, ó jẹ́ nǹkan tó yẹ pé in fact mi ò mọ nǹkan tí mo lè sọ nípa ẹ̀. Nígbà tẹ́mi wà kékeré, màá máa tẹnu mọ́ Yorùbá, Haúsá, Ìgbò ni mo mọ̀. Bí Fúlàní ṣe wá rápálá wọ orílẹ̀-èdè yìí, àbí bọ́n ṣe rápálá wọnú ìjọba tó wá di pé Fúlàní gan pápá ọ̀tí ẹ̀ wá ka àti Haúsá o àti Yorùbá àti Ìgbò, wọn ò wá kà wá kún. Ọlọ́run kó ṣàánú wa lórílẹ̀-èdè yìí. Èyí tó dẹ̀ jẹ́ pàtàkì ń bẹ, Ìyẹn máa lọ sọ́dọ̀ àwa tá a jẹ́ ọmọ Yorùbá ní pọ́nbélé. Àwa ọmọ tá a jẹ́ Yorùbá, wọ́n ní ìpáǹkúrú èlùbọ́ tó bá ń ṣodó gbàhánrán gbàhánrán. Ẹ̀yin tí ẹ jẹ́ àgbàlagbà, kẹ́ foríjì mi, nítorí pé n tá à ń rí yìí, ó jẹ́ nǹkan tó bani lẹ́rù. Àwọn Ìjẹ̀bú dẹ̀ máa ń sọ̀rọ̀ kan, wọ́n ní bí Ẹ̀gbá ń tàn Ẹ̀gbá, bọ́yọ̀ ń tàn Ọ̀yọ́, Ìjẹ̀bú ò ní tọra wọn. Wọ́n á máa ní owó tí mo ní ni mò ń yá ẹ. Èyí tó túmọ̀ sí wípé àwa tá a jẹ́ Yorùbá, ǹjẹ́ àwa gan ṣe àbójútó èdè wa? Ǹjẹ́ a gbé èdè wa níyì? Ǹjẹ́ a gbé orírun wa níyì? Tẹ́ bá wo nísìn, pẹ̀lú bí wọ́n ṣe ń ṣe yìí, wọ́n ń jẹ́ kẹ́ mọ̀ wípé tipá o, tìkúùkù o, Haúsá yìí ẹ̀ ṣàgbọ́ ni. Torí tẹ́ bá lè wo dáadáa, fẹ́ni tó bá wà concern, ẹ rí i pé Haúsá fúnra ẹ̀ ó ti di international language. Even it has get to some extent gan pàápàá. Tí ó bá lọ Mẹ́kà gan, tó bá ń bá sọ̀rọ̀, tó bá fẹ́ bá sọ, bá ní "You are from Nigeria", Haúsá náà máa sọ sí. Wọ́n sọ Haúsá ní BBC. Àwọn Igbos náà ti ń ṣe títí wọn. Èdè Yorùbá òun ló ń jó àjórẹ̀yìn látọwọ́ ọmọ Yorùbá. Kì í ṣe pé bóyá nítorí tí gbogbo wa bá máa sọ̀rọ̀ sí i, a máa sọ pé Yorùbá, a lè máa sọ pé ẹ kíní kan. Èdè wa gangan ni àṣà wa, èdè wa ni agbára wa, èdè wa ni okun wa. Ó máa ń gbà mí lójú, máa ń gbà mí lójú tì nígbà míì láti rí ọmọ Yorùbá. Kódà a lè pàdé l'Ékòó, a lè pàdé nìbàdàn, ẹlòmíì á jẹ́ ọmọ Ìbàdàn, àbí kó jẹ́ ọmọ Ìjẹ̀bú, àbí kó jẹ́ ọmọ ilẹ̀ Yorùbá míì, á dẹ̀ wà nínú South West tájọ wà yìí. Tẹ́ bá béèrè pé ibo nílùú ẹ, a máa sọ o ti débẹ̀ rí? A ní, "I've never been there, I've not been there." Kí ló dé? Ibo nílùú yín? Ibo làdúgbò ẹ? Kò mọ̀. Bó sọ Yorùbá sí ní Yorùbá pọ́nbélé, ó lè lóun pọ̀fọ̀. Eléyìí kàn jẹ́ message fáwọn tá a jẹ́ Yorùbá ni wípé a gbúdọ̀ kọ́kọ́ di èdè wa mú, ká mú èdè wa. Ẹ rí nísìnyí, bó tilẹ̀ jẹ́ pé èdè wọn yìí ṣe náà fi ń threaten gbogbo Nigerians nowadays, kì í ṣe èdè wọn nìkan náà fi ń threaten Nigerians. Wọ́n ń fi ìjọba agbára èyí tọ́lọ́run kàn yọ̀ǹda fún wọn lásìkò yìí, wọ́n fi ń ní ìlú lára, wọ́n fi ń tẹ́jú ilẹ̀ báṣubàṣu. Kí la fẹ́ kà tán? Gbogbo ipò náà ti wà máyà, gbogbo agbára náà ti kó sọ́dọ̀, gbogbo ẹni wọ́n bá rí wọ́n pa, ọmọ rẹ̀ ni wọ́n. Nígbà kó tí ẹ jọ mí lójú, gbà tó jẹ́ pé ẹni tó jọ̀gá pátápátá gan tó ní kó wá sọ̀rọ̀, ẹ kàn máa gbọ́ mi àbíyá English ló ń sọ, bóyá ó mix ẹ pẹ̀lú Fúlàní, kò yé wa. Ìmọ̀ràn tèmi fún àwa tá a jẹ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ ká mú èdè wa, èdè wa, èdè wa, èdè Yorùbá yìí, ẹ jẹ́ ká gbá a mú, ká máa kọ́ ọmọ wa nílé. Àmọ́ bó ṣe máa jẹ́ lọ́la. A ní à ń fẹ́ Yorùbá nation, Oòduà nation. Ṣé wọ gan, ìwọ ọmọ Yorùbá tó lè sọ èdè Yorùbá láàrin ìṣẹ́jú 5 kó o má kó even gan, ẹlòmíà ti fi Ìgbò sínú ẹ̀. So eléyìí ẹ̀kọ́ ńlá ni fún wa láti jẹ́ pé ká mójútó èdè wa o. Ẹni ẹlẹ́ni kọ́ ló máa bá wa ṣe èdè wa o. Tá a bá tẹ̀ tún sọ bẹ́ẹ̀ náà, kì í yẹn ò tún ìyẹn gan, ká má sọ pé àwọn tí èdè wa gan wuyì tó dáa lójú ẹ̀, wọ́n wá láti ìlú òyìnbó, wọ́n á kọ́ èdè wa, wọ́n tún máa gbà wá nímọ̀ràn pé ká kọ́ èdè wa dáadáa. Ṣùgbọ́n lẹ́nìí, àwọn ọmọ Yorùbá, a rí tèdè wa rò, àmọ́lé Yorùbá ni ò kí ń mọlé, Yorùbá ni ò kí ń mọ̀nà. Kò sí bí àwọn bí Ìgbò máa ṣe wà kó má mọ fíléèjì wọn, fíléèjì wọn náà máa ti ṣọdún. Gbogbo wa náà àti gbé àgbésọ́kọ̀ pé ogun lé wa, Ọlọ́run má jẹ́ arógun. Eléyìí kan máa jẹ́ ohun tí ó jẹ́ tá a máa bára wa sọ, kò jẹ́ bó ti lóun ó jẹ́. Èyí tó pàtàkì jù ń bẹ fáwọn ọmọ Yorùbá ni pé ká mójútó èdè wa. Gbọ́n tó yani lẹ́nu òun náà láti rí kí wọ́n máa fi Hausa address gbogbo Nigeria as a nation. This is highly ridiculous. It is uncalled for bí àṣà lẹ́yìnbó. Títí jọ́ mi náà tí a tún máa ríra wa sí dáadáa. Òkínẹ́yà Ayọ̀bámi lórúkọ mi lẹ́ẹ̀kan sí. A máa ríra wa sí dáadáa, kò ní bàjẹ́ fẹ́ni kankan wa. Ó dàbọ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.